Yeah, so we are here on another episode, bringing your faves to the screen. Those who you saw in Aroba and you enjoyed God in their lives. With me today is another wonderful actor, one of your faves. If you have been hearing Ifagenitata, Pretoria, IQ.01, that's Bamidele. Yeah, we have on set. Ẹ káàbọ̀ daddy.
Ẹ ṣé sá o.
Ẹ pẹ̀lẹ́ sá.
Olúwa ṣeun.
Introduce yourself, wọ́n fẹ́ mọ̀ yín.
Táyọ̀ lórúkọ mi, Làṣísì lórúkọ bàbá mi, mi ní sọ orúkọ ìyá mi fún yín.
Ah, kí ló dé tẹ́ fi sọ pé ẹni sọ orúkọ ìyá yín fún wọn?
Àì má jẹ́ n sọ fún wọn.
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ interview ni jẹ́ wọ máìkì mi dáadáa. Kí ló dé tẹ́ fi ń fi orúkọ ìyá yín pamọ́? Is there any reason tó wà behind kéèyàn máa hide orúkọ ìyá yẹn?
Tẹ́ bá wò nílẹ̀ Yorùbá, wọ́n àwọn tó mọ̀ ń ṣe bí yẹn, wọ́n á ní tọ́ bá láti mú orúkọ ìyá rẹ̀ nítorí pé òun ló dẹ̀jẹ̀ sílé lórí, wàhálà ni wọ́n á sọ ọkọ ìyá mi, kò sí ní tẹ́ ẹ lé wí ní sọ.
Dà èmi náà ní sọ tèmi gbà yẹn. Ẹ káàbọ̀.
Yes, sir.
Ah, kí lẹ lè sọ nípa role yín nínú Àròbá?
Ah, ìgbà tèmi gan bá ń wò, inú mi máa ń dùn. Tí n bá tún wá jáde lọ, tí n bá tún wá ráwọn èèyàn tí wọ́n fi "Ah, bàbá Bámidélé, bàbá bá", mo wo comment àwọn èèyàn níjọ́ kan lórí kíní Ẹ á nìyẹn ni, ah, máa nù í sá ṣe mọ àwọn ẹ̀hẹ́n, and ipa tí Bámidélé kó níbẹ̀, Bámidélé ni, kì í ṣèmi o.
YouTube.
Ó jẹ́ ipa tó le gan. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ líle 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 bí wàhálà ni. So ó jẹ́ ipa tí tó lágbára, tó lágbára.
Ǹjẹ́ a lè sọ pé bí Bámidélé ṣe jẹ́ lẹ́yìn gẹ̀ ṣe jẹ́, nítorí pé àwọn èèyàn kan sọ pé ẹ burú gan, pé bẹ́ẹ̀ ṣe ṣe pé bàbá yìí lóòótọ́ lójú ayé yóò yà burú gan ni, ká máa rí ká máa sá fún ni?
Ṣe wá rí àwọn tó bá ń sọ báwọn, bóyá ẹ jẹ́ kí n sọ pé bóyá àwọn rò lọ síbẹ̀, characters tí wọ́n bá fúnyàn nínú iṣẹ́, ìyẹn gan lẹ gbọ́dọ̀ ṣe. Tí wọ́n bá fún mi ní character yẹn tó gentle, ìgbà náà lẹ́wọ̀n ah, ṣé máa nù ní sá. But character tẹ bá jẹ́, ẹ gbọ́dọ̀ gbé character yẹn wọ̀ kí wọ́n mọ̀ wípé yes, tí wọ́n ń sọ gangan lélẹ̀, bó ṣe rí nìyẹn.
Okay, Daddy, where did you get that àṣà from? That Ifagenitata, Pretoria, IQ.01. Níbo lẹ ti kọ́ àṣà yẹn? Níbo ni ọ̀rọ̀ yẹn ti wá? Torí kò sínú script táwa fún yín. Bàbá kan ṣe dé sẹ́lẹ̀ kan, ṣáà ń gbọ́ àwọn èbó yẹn, Ifagenitata, Pretoria, IQ.01. Èyí mọ̀ pé IQ .01 yóò mì pé kò lọ́pọlọ, tó mọ̀ pé IQ kínkínní ní 0.01. Ó ti wó ní Pretoria, Ifagenitata.
Ẹ ṣeun. Ẹ rí question tẹ béèrè yẹn, ó jẹ́ ìbéèrè ńlá. Ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ drama, David Ọlágúnjú, àwọn ni wọ́n kọ́ mi. Tá a bá ń ṣe rehearsal nígbà yẹn, NTA láti máa ń ṣe rehearsal. Mo ń sọ̀rọ̀ bíi 79.
1979.
Bẹ́ẹ̀ ni, tá ti ṣe ni mo ti ń ṣe tíátà Yorùbá ní NTA. Tá a bá wà ní rehearsal, tẹmọ̀ tá a bá ti ṣe rehearsal tán, bóyá wọ́n kàn ń ṣeré, bóyá àkànṣe kankan, àwọn òyìnbó burúkú tó máa ń jáde lẹ́nu ọ̀gá wa nìyẹn. So kíní yẹn ti wá sink sí mi lórí ọdún mi tiẹ̀ wàá ronú sẹ́tàǹsì yẹn, bẹ́ẹ̀ nìyẹn kàn ṣe ló kàn wá sórí mi ni, bẹ́ẹ̀ náà mo kàn sí dálẹ̀.
Bàbá David Ọlágúnjú tẹ́ pè ní ọ̀gá yín, ṣọ́ọ̀ṣì wà láyé?
Bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ti kú.
Ah, so ó mì pé ọdún mélòó báyìí lẹ ti fi ń ṣe iṣẹ́ tíátà tẹ́ ń sọ yìí nìsín?
Ah, láti 79 ni mo ti ń feature lórí NTA Ìbàdàn. Ó wá di bíi 80, àwa ń ṣe Gbangbadẹkùn, a ṣe yẹn for 3 years. So èmi ni mo máa ń Bẹ́ẹ̀ ni.
Gbangba dẹkùn kedere dẹ̀ wò.
So èmi ni mo máa ń ṣe detective program ni, bí àwọn ọlọ́pàá ṣe ń dictate. So èmi ni mo máa ń ṣe criminal mbẹ. Èmi ni wọ́n ń pè ní bàbá mi jẹ́jẹ́, bàbá kò sápápá kò lérìn òjì ní kùtù sápápá kò tó rìn pákó tó ń gbé ní òjì bàrí náà fògùn sílẹ̀ fẹsẹ̀ gúngùn kíbẹ̀ má ṣẹ̀jẹ̀. Bí wọ́n ṣe máa ń Bẹ́ẹ̀ ni, bí àwọn ẹ̀sẹ̀ mọ̀ láwọn boys tó ń tẹ̀lé mi, bí wọ́n ṣe máa ń kì mí nìyẹn.
Ní NTA ńgbà yẹn. Wow, kí ló wá sún yín dé Christian drama? Torí nígbà yẹn, a lè pe nǹkan tẹ́ ń ṣe yẹn ní secular drama, NTA drama, but kí ló sún yín débi pé ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe gospel drama?
Ó ní. Sẹ́rí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ibi tí èèyàn bá ń lọ, Ọlọ́run ló mọ, èèyàn gan ò kí ń mọ̀.
Ìgbà tí mo gba Jésù lólúwa àti olùgbàlà.
Ọdún wo nìyẹn? Ṣe é rántí?
That was 1985. So mo máa ń lọ church, mo máa ń lọ. So evangelist ni wọ́n ti di bíṣọ̀bù sí ní church ẹ̀ lágbàlá Daniel. Wọ́n bẹ́ẹ̀ kàn ṣe rí wọn náà má ní máa ń ṣe ní lórí tẹlifíṣàn. So wọ́n wá sáà invite mi pé àwa ṣe play kan ní church wa ń jẹ́ níbẹ̀ yẹn. So now, ẹ mọ̀, mo wà ní secular, mo ń ṣe ní church. Mo wá ní lady kan Amsterdam, ah, mi ò rántí orúkọ lady yẹn mọ́. Wọ́n sáà máa ń yọ mí lẹ́nu kí n sáà wá join Amsterdam. So mo ṣe join náà nìyẹn. So nígbà meanwhile, ẹ mọ̀ pé mo ti fàyè mi fún Jésù. So ó better kí akúfẹ̀rẹ̀ sí gbogbo tá a bá máa ṣe, ká máa ṣe nínú Jésù. So bí mo
Ẹ bẹ̀rẹ̀ sí ṣe gospel drama.
Bẹ́ẹ̀ ni.
Fíìmù tẹ́ ti kópa nínú ẹ̀ àti tó mélòó báyìí?
Ẹ má jẹ́ àpòrọ̀ yìí lè kà báyìí pé mò ń kọ́ lẹ̀ ni màá lè sọ pé iye báyìí bọ̀, nítorí pé mi ò kọ́ lẹ̀, so mi ò lè rántí.
Ṣáláwo ní yín ni?
Ẹ̀yẹ ṣaláwo.
Ó ṣe wá jẹ́ kí gbogbo gbà láwọn máa ń fún yín ṣe. Tó bá yẹ fún yín ṣe náà, yín náà máa ranjú wọn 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 lẹ́ẹ̀ máa ranjú wọn bí ejò tí wọ́n kó nu náà.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ fi ṣe pásítọ̀ ní ṣe pásítọ̀ aláwo yẹn lẹ́gbẹ̀ẹ́ yẹn máa ràn, ẹ máa ranjú sí ẹ ṣe sùúrùtù ìkà ìkàlẹ̀ máa ṣe iṣẹ́ fi kún bá yín ni.
Ẹ ṣeun.
Kí ló dé kékeré problem yín ganan?
Mi ò ní problem.
Ẹ sọ fún wọn.
Ṣe rí sùúrùtù tẹ́ ń sọ gan, ebe yìí gan lẹ fà mí sùúrùtù, sùúrùtù bàbá wàhálà, ebi gangan ni mo bí bìlísì.
Ṣé ẹ di pé ẹ ti ń sọ́dọ̀ tọ́ báyìí?
Ẹ ṣe mọ̀ pé
Kí ló tó jẹ́ pé babaláwo ló máa wù yín ṣe? Ṣé ìpè yín ni ìpè babaláwo ni?
Ṣe rí àwọn ẹ, mo lè sọ pé ó wà lọ́wọ́ ẹ̀yin producer. Tẹ́ bá ti rí pé èèyàn take role kan, kì í sọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń ronú pé sósì lè ṣe nǹkan míì. Bá ti rí pé èèyàn take role kan tó dẹ̀ da, ìyẹn ni wọ́n á máa pè yàn sí. Ó dé stage kan gan, èmi gan kọ pé tẹ́ bá ti gbé school sí baba, tẹ́ bá ti ní excuse afẹ́ kẹ́ bá ṣe tí èsì babaláwo èèní ṣe. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú orí ọ̀fẹ́ Olúwa. Ṣẹ́rí ẹnikẹ́ni tó bá ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ tá a wà yìí, ó gbọ́dọ̀ wà flexible, kó ṣe pé kò sí nǹkan tí ò lè ṣe. Ìgbà tí mo láǹṣe Gbangba Dẹkùn yẹn ṣe bí tọ́ọ̀gì ni mò ń ṣe. Mo máa ń lọ àwọn garages láti mọ báwọn people yẹn ṣe máa ń ṣe. But tẹ́mi bá tún wá ṣe lórí tẹlifíṣàn, wọ́n tiẹ̀ tún wá gbà pé mi gan ni master àwọn whereas àwọn ni màá wò, but èmi á wá build up sí
build up sí nǹkan tẹ́yìn máa ṣe.
So kò sí character tí mi ò lè lọ́la sà. Ẹ fi mí ṣe olówó, kẹ́ kó ẹran gbẹ́ ìgbín tútù, ẹ pé ìgbín tútù.
No, a máa fi yín ṣe pásítọ̀ tí yà ń jẹ ni.
Ẹ má jẹ́ àṣe yìí, ẹ jẹ́ àṣe sẹ́wọ̀n fún àwọn pásítọ̀ kan tó wà òkè wà.
Pásítọ̀ tó ń struggle Má ti ṣe pásítọ̀ tó ṣì ń struggle, tó ń wait upon the Lord, tí Ọlọ́run ò tí
Kò sí wàhálà.
Tọ́lọ́run ò tí fún ní that blessing that is still in process.
Kò sí wàhálà. Wàhálà, kò sí wàhálà.
Ẹ máa ṣe.
Yàsín ogun.
Kò ní sí ẹran ẹgbẹ́ ń bẹ̀.
Ah, ok.
Bẹ́ẹ̀ máa ń pọ̀fọ̀. Tẹ́ bá ní kẹ́ ṣiṣẹ́ babaláwo, tẹ́ bá ṣiṣẹ́ tí babaláwo báyìí, tẹ́yìn bá wọ bẹ̀bẹ̀ yẹn á sá ni. Babaláwo ní í sẹ́, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́. Ẹ má wọrí, àní àwọn tó wà níbí òní sọ káàkiri. Aláwo ni yín, ọ̀kún sí pé aláwo lẹ ti wá. Tẹ́ bá ṣiṣẹ́ tí aláwo yẹn á máa sá ni, àwọn kékeré kan máa bà yẹn lẹ́rù ń bẹ̀. Tẹ́ bá pọ̀fọ̀ kò kí sínú script, ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín.
Sẹ́ẹ̀rì research, mo máa ń jókòó, mo máa ń wò pé kí ni ó lè mú kí nǹkan tó wà òkè. Ẹ wo ẹ pàtẹ́ ń sọ̀rọ̀ ń ṣe ní lines kan ò sí nínú script. Kí ni ẹ̀ pilẹ̀ mọ́ mi lára? Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tí máa ń ṣe kò ń sábà sáwọn lines mi nínú script. Ó lè jẹ́ kó kàn wá, tàbí ìgbà tí n bá ń ka script yẹn, kí kíní yẹn náà wá. Ẹ máa wo fíìmù kan báyìí, Májẹ̀mú Ọ̀rọ̀ Súrì ká yẹn kò sí nínú script. Ní tí ẹnìyẹn kọ síbẹ̀ ni pé màá sọ pé ọ̀fẹ́. Mo wá wò pé Christian film ọ̀fẹ́ bí yẹn kàn sí wá nìyẹn, Súrì ká ẹ̀. So mo àwọn kíní yẹn kàn á wá, so màá wá wò pé ó sì dáa kó lọ bẹ́ẹ̀.
Gbogbo àti bá ti post yín ní tó máa ń pọ̀ jù ní comment. Gbogbo àti bá ti, please lock that gate. Gbogbo àti bá ti post yín, kíní kan tó máa ń common ní comment section jù, òun ni Májẹ̀mú Ọ̀rọ̀ tó dárúkọ yẹn. Ó wà pé wá dàbí pé ó ní kankan àbí síbẹ̀ bàbá Àdògán tí màá gbọ́ bàbá Àdògán, màá gbọ́ Májẹ̀mú Ọ̀rọ̀. Ta ló ṣe Májẹ̀mú Ọ̀rọ̀? Ọdún wo lẹ ṣe fíìmù yẹn? Kí ló tó jẹ́ pé fíìmù yẹn ó really ń people, àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀? Then kí ni bàbá Àdògán ní ṣe pẹ̀lú yín?
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níbi tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn. Báyọ̀ Àjọjẹ ló kọ script yẹn. Ẹni tí mo sọ di odi nínú fíìmù yẹn, òun ló kọ. Brọrẹ Adéwọlé ló direct ẹ̀. Nígbà tí wọ́n pè mí síṣẹ́ yẹn, meanwhile ọ̀tọ̀ lẹni tí wọ́n fẹ́ kó sí Àdògán yẹn tẹ́lẹ̀, tí wọ́n tẹ̀ ti fẹ́ nìyẹn ní script tó ti kà á. Wọ́n á pè mí, wọ́n ní ẹ màá bá wọn ṣiṣẹ́ set. Mo tẹ̀rù pé màá bá wọn ṣe, so bá ní màá act ni pé wọ́n á sọ story yẹn.
Wọ́n á ní Àdògán lẹ́nu yẹn. Meanwhile, wọ́n ti fẹ́ nìkan ní script yẹn tẹ́lẹ̀ tí ó ṣàdògán. Wọ́n ní bọ̀tẹ̀ mi Ọlọ́run sọ fáwọn wípé Táyọ̀ Lásìsì ni kò ṣe. Ìgbà tí mo gbé script yẹn délé, script yẹn pọ̀ gan, mo rí pé mo ní lines pọ̀. Tí n bá dẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ kéékèèké mo máa ń ṣe nítorí pé mo máa ń set. So mi ò, mo wá wò pé ah, ọ̀sán láti Olúwa jẹ́rìí ara rẹ o. So ìgbà tí mò ń ka script yẹn làwọn nǹkan kan wá, mo wá fi ń kún. Ẹ rí tẹ bá kíyèsí script mi, ẹ rí pé red máa wà bẹ́ẹ̀. Tí n bá ti ń ka script, máa wò kí ló lọ pẹ̀lú kíní ò ní yàtọ̀ sí ní tí wọ́n bá bọ̀. Mo máa ń sábà ń ṣe. So bí mo ṣe ń kọ àwọn kíní yẹn náà nìyẹn. Fíìmù yẹn 9 2013 làṣẹ, ó sàti pé no 2 3, ó sàti pé bí 14 years or 15 years ní ìsìn tá a ṣe fíìmù yẹn bẹ́ẹ̀.
So role tẹ ṣe ló jẹ́ bàbá Àdògán?
Bẹ́ẹ̀ ni, ló ń jẹ́ bàbá Àdògán.
Àròbá, kí lẹ like nípa fíìmù Àròbá? Ẹ̀kọ́ wo ló kọ́ ayé?
Ẹ jẹ́ kí n ra mú báyìí. Ṣe rí ẹ̀kọ́ tó different, ẹ̀kọ́ ló máa kó oníkálukú, ibi tí olúkálukú bá wò mọ́ tàbí tóye wọn bá mọ ni. Fíìmù yẹn ó fẹ̀ gan, àwọn tó kó lọ́wọ́ pọ̀. Ṣé a fẹ́ sọ bẹ́ẹ̀ ṣe ń kidnap ni, àbí a fẹ́ sọ bí àwọn tó ń jà fún oyè nílùú, àbí a fẹ́ sọ àwọn oríṣiríṣi nǹkan tó wà níbẹ̀? Nǹkan tó kó lọ́wọ́ pọ̀. So nítorí púpọ̀ tó nǹkan tó kó lọ́wọ́ yẹn pọ̀ gan, ó jẹ́ kí èmi like ẹ̀. And ìgbà tí mo tún wo role mi ń bẹ̀, ah, mo rí i pé Bámidélé jẹ́ ẹni tí ó lẹ́nu tó gbọ́dọ̀ le gan. So mo ní láti jókòó wò pé kí ni a tún lè ṣe tí èèyàn ní máa wálẹ̀ tí ó tún máa lo kẹ̀ ẹ̀hẹ́n. So ó kó nǹkan lọ́wọ́ tó pọ̀. Fíìmù yẹn jẹ́ tó kó oríṣiríṣi nǹkan lọ́wọ́ tó pọ̀ bẹ́ẹ̀.
Daddy, ṣe ti produce ẹni iṣẹ́ fún ara yín?
No.
Kí ló dé? Ṣe fẹ́ ṣe ni?
Ah, mo fẹ́ ṣe o.
Ó wù yín kẹ́ produce iṣẹ́ fúnra yín?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á pèsè.
Àmín.
Ọlọ́run á fún yín lágbára láti ṣe.
Àmín.
Ẹ bá àwọn ará ilé sọ̀rọ̀, àwọn tó nífẹ̀ẹ́ yín, ẹ bá wọn sọ̀rọ̀ kan bí àgbàlagbà nìyín and àgbàlagbà ti ní àwọn experience tó pọ̀. Fún àwọn ọmọdé tó ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tó ń fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ fún wọn lọ́rọ̀ ìyànjú. Fáwọn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, jẹ́ pé wọ́n retí kí Ọlọ́run kó jẹ́ kí iṣẹ́ yẹn kó gbòò mọ́ lọ́wọ́, ẹ fún wọn lọ́rọ̀ ìyànjú.
Ẹ rí, fún àwọn tó ń bọ̀ fún iṣẹ́ yìí, ẹ kò sí iṣẹ́ tí ò ní ìpèníjà, kò sí bí ìpèníjà ò sí ní wá. Èèyàn máa faradà, especially tó bá tiẹ̀ ti jẹ́ sí Olúwa. Èèyàn láti faradà gan, because tólúwa bá fẹ́ ṣe nǹkan, Olúwa ń ṣe bí ìgbà tó ń ṣe magic. Á ní àwọn nǹkan tá a fi dán ẹ wò. So èèyàn gbọ́dọ̀ ní ìfarabalẹ̀, and ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ Olúwa, especially bí àwọn nǹkan tá à ń ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó kún fún ọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa sá fún ẹ̀ṣẹ̀. Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń ṣe tó yẹ pé Ọlọ́run ló yọ ọ̀yàn. Ẹ wo babaláwo, nǹkan tá à ń ṣe, mo lọ bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́ kan, wọ́n á pe ẹnìyẹn láti ìlú òyìnbó pé, "Ah, kí ló dé tí ẹ lo babaláwo gangan, pé real babaláwo lẹ lò?" Ẹnìyẹn wá ní evangelist náà, wọ́n ṣe babaláwo, wọ́n sì ṣe babaláwo. Mo máa ń jókòó láti wò pé kí ló wà nínú ọ̀rọ̀ Yorùbá Bẹ́ẹ̀ ni, kí ló wà nínú ẹ wo nínú àròbá tí èmi àti Délé ta ti ń sọ̀rọ̀, tí mo ní kò sí agbára wo lè sùn ní tí ó fi bọ́ lọ́rùn jà, ọ̀rọ̀ Yorùbá ni.
tá a lè kó mọ́ra wọn.
Ẹ̀yìn agbára wo ló wá ní tí ó fi bọ́ lọ́rùn jà?
Kò sí náà.
Kò sí. So àwa tá a sì wà ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbà pé à ń ṣiṣẹ́ Olúwa, bó pẹ́ bóyá Ọlọ́run á ṣèyanu nínú ayé wa.
Ẹ ṣeun, inú wa dùn pé a pè yín, ẹ sì jẹ́ wa. Ẹ sọ ìtumọ̀ àrọ́bá ní bàbá ìtàn. Ọ̀rọ̀ wo yẹn, àrọ́bá ní bàbá ìtàn? Kí ni relationship láàrin ìtàn àti àrọ́bá?
Àrọ́bá ní bàbá àtàn. Ṣé rí àrọ́bá, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tí àwọn kan mọ̀ tí wọ́n wá ń sọ. Bí ẹ̀rí àrọ́bá ta kan, the Genesis ní tó ti ṣẹlẹ̀ tipẹ́ táwọn èèyàn ò mọ̀, tí wọ́n wá ń sọ tó ti ṣẹlẹ̀ yẹn bó ṣe rí, ẹ mọ̀ kò séjú àwọn yẹn. Ṣùgbọ́n tí ẹni yẹn sọ, àwọn tó ti ṣẹlẹ̀, nǹkan tí wọ́n pè ní àrọ́bá òní bàbá àtàn nìyẹn. Ó tún bù tán lọ because tó ti ṣẹlẹ̀ tí wọ́n ti rí ni wọ́n wá ń rán àwọn èèyàn létí.
Ǹjẹ́ ẹ lè ní kí àwọn yẹn máa wo Fẹ̀jú Bàbá TV film? Ṣé àwọn fíìmù tó bí àti ṣó nítumọ̀? Ṣiṣẹ́ tá à ń ṣe nílé iṣẹ́ yìí tọ́lọ́run gbé kalẹ̀, ṣó nítumọ̀ rárá? Ṣé ǹjẹ́ alẹ́ sì tán bí káwọn èèyàn tiẹ̀ máa wò gan-an ni?
Bẹ́ẹ̀ ni o. Recently kí n tó wá síbí, Mo sọ fẹ́nìkan pé The Keeper pé mò ń lọ ní à.
Aṣẹ́wó keeper ni.
Àwù.
Dáàdì ẹ̀ wo The Keeper.
Ẹnì yẹn wá ní àwọn rò pé ti parí ni. Mo ní kò parí o, location rẹ̀ ni mò ń lọ. Wọ́n wá ń sọ bí kíní yẹn ṣe rí pé ó lágbára gan o, wọ́n wá ń sọ oríṣiríṣiríṣi. So mo tún rántí ẹnìkan ní church wa tá a jọ ń sọ̀rọ̀ nígbà tó rí mi nínú àrọ́bó ní ó ní mo like gbogbo fíìmù tí màá nìyẹn máa ń ṣe. Mo ti gbàgbé title fíìmù kan tó sọ, ó ní pásítọ̀ pé ó ní nǹkan kan lára nígbà tó sọ.
Affliction series ni.
Kẹ́ ẹ lè mọ̀, ó ní mo máa ń follow man yẹn gan pé àwọn iṣẹ́ rẹ̀ máa ń wà òkè. So bó ṣe rí nìyẹn.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ńlẹ̀ tí gbọ́ yẹn. Keep watching Fejosbaba TV films and God will keep blessing you in Jesus' name.
Amen.
Ẹ ṣé gan ni. Dáàdì, kílẹ̀ tó máa ń ṣe yàtọ̀ sí pé ẹ̀ ń ṣe fíìmù? Iṣẹ́ wo lẹ tún ṣe yàtọ̀ sí ministry? Iṣẹ́ ọwọ́ wo, iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Fashion designer ni mí.
Ẹ̀ ń ránṣọ?
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni.
Láti ilẹ̀, iṣẹ́ tí mo pilẹ̀ kọ́ nù kí n tó yà sí drama, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ránṣọ. Ẹ̀yin ránṣọ?
Mo dẹ̀ lùlù.
Ìlú wo lẹ ń lù?
Ní church Talking drum.
Ṣé ìlú àwọn ìwú ìgángan àbí? Talking drum. Ẹ̀yin ẹ mọ talking drum lù. Ẹ̀ ń bẹ́ẹ̀ náà àyàn Jésù tẹ̀ fi mọ talking drum lù. Ẹ̀yin ránṣọ, ẹ lè rán suit?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rán native?
Àwù.
Tọkọ àtobìnrin.
Ẹ̀yin náà kì í rí aṣọ tí mo máa ń wọ̀ ni.
Ṣé ẹ lè máa ń rán ogun ẹ̀ ní?
Ooo, èmi ni o. Fàṣàṣì fàṣàṣì, ẹ má rí gbogbo ẹ máa jọra wọn.
Télọ̀ tó dorí kò.
Ọlọ́run, ewé ilé ìbò ṣe wà.
Ọ̀nà ẹ̀yin Lẹ́sìn búta yìí ló ní ṣàìṣàì báyìí, ẹ̀yin pọ̀ gan o.
mo sí fún ara mi. Èmi kọ́ ọlọ́ni.
Tọ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ kí Bámidélé bá yín ránṣọ, tọ̀, ẹ kàn sí wa o. Kákọ́ abẹ́yìn iṣẹ́ yẹn mọ́ ní ẹṣẹ́ ṣe ń ṣe.
Mi ò ráàyè rẹ̀ mọ́. Fúlẹ́yìn kí n rán costumes. Ẹ mọ̀ iṣẹ́ tí script yóò wà, different script yóò máa wá sí o. Ẹ mọ̀ àtúntì ti dàgbà.
It is well. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Amen.
Thank you very much.
Ẹ ṣé.
God bless you. See you with another actor.
Thank you.